Aṣíwájú Ìṣọ̀lá Ọmọgbọ́láhàn tèmi, ìwọ olódò ọba ọmọ atẹ́nigbọ́lá kó o tó gbọ́rẹ́. Aṣíwájú Ìṣọ̀lá, mo ní kó o mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Aṣíwájú tó ń sáwọ́ aṣíwájú, ọba àṣà tó ń sáwọ́ èjìrẹ́, ọba fèdè yẹ́gàn, ààrẹ tó tún jẹ́ mùlẹ̀ ààrẹ. Aṣíwájú Ìṣọ̀lá ọkọ̀ ayaba ògún kọrúrù bàbá wúrà ọ̀la, ẹni ayé ń fẹ́ tí ò lárùn kan, ìgbà ọdún láyé ọdún kan ni. Bàbá o, ò ní máa padà sáìdá. Ìgbà tàsìkò tó ń dùn, Ọlọ́run Olódùmarè ò ní jó tán. Ikú ò ní pa ọ́ fún mi, àrùn ò ní gbé ọ dè. Ọba aláṣàmóye tó jáláfẹ́, bàbá rí mọ́kọ, ẹni ayé ń fẹ́ ni tí ò lárùn kan lá, wọ́n ń tì í sígbó, ìsì ń tira rẹ̀ sójú ọ̀nà. Bó bá nawọ́ kó o rí mú, bó bá nanu kó o sì rí èèyàn pè, àsìta bó o ní bá ọ. Ẹ dákun, ẹ bá ń sàmì àṣẹ. Jẹ̀ní àgbẹ̀ ọmọ olólà tí ń sá kẹ́kẹ́, jẹ̀ní àgbẹ̀ ọmọ olólà tí ń bàbàjà, jẹ̀ní àgbẹ̀ ṣé kí n mọ̀ kí ọ ní kí ìyanu lọ. Sámọ́lábẹ́ gbowó ọmọ adákọ̀dábo, òǹkọ̀là tí ó mọ̀ yín nílé bàbá ẹ̀yìn ló ń tẹ́wọ́ gbowó abẹ. Ìwó nílé ọmọ odò ọba, ojú oró kò jẹ́ kẹsẹ̀ ẹ̀yà ó tó mi, ìrù ọ̀kẹ́rẹ́ kò jẹ́ kómi ọba ó tòrò, bómi ọba ọba tòrò, èmi láárí mú bọ̀ bàbá ń bọ̀ sun ká tó bàjágún ńlá. Ìwó tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọn ní kọ́kọ́rọ́, ẹ̀ẹ́rú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ náà fi ń delé nílé bàbá rẹ̀. Ẹ̀ṣọ́ nìyí ọmọ alápọ̀ tàbí ìrànlógún, ẹ̀ṣọ́ burú, ẹ̀ṣọ́ òṣàgùn, ogun burú, ẹ̀ṣọ́ òpera wọn lórúkọ. Ogun àjàwẹ̀yìn ló ti múlẹ̀ Oníkòyí wù mí títí, ogun ojoojúmọ́ ló tún múlẹ̀ bàbá yéṣu mi yéyeyéye, nǹkó yóò rí kú sá. Apórógunjó nìran bàbá tẹ̀yìn, Ìkòyí gbọ́fà lẹ́yìn, iwájú gbangba lasa náà fi gbọ́ta. Bí Kòyí bá gbọ́fà lẹ́yìn, òjò ló ṣe ó ṣẹ́gun ni, àdàmọ̀dì ló jẹ́ nínú ọmọ Oníkòyí ẹrù ọ̀fà. Bí n bá lọ báyìí, mo lè kí Ìkòyí dọ̀la nítorí ọba àṣà, ọba aláṣàmúyè tó lé lọ́dún. Àjọ̀dún ayọ̀ lọ́jọ́ èyí, àmì àṣẹ ni, kò ní jáṣe mọ́ lọ́lọ́ ọba tó láyé. Àṣàmọ́dún ṣe púpọ̀ sí ni, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni, níre níre là sọ̀rọ̀ àtàrẹ, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. Aṣíwájú Alárògún, mo kí ọba aláṣàmóye tó lé lọ́dún. Mo sọ pé ìlékún lọ́dún èyí kó bíre, owó, ọlá, àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ògún kọrúrú àkọ́kọ́ kájọba ìkú dẹ́gbẹ̀ra àṣẹ bódìlámọ̀ ọdún kí n tó lè sọ pé ìgbà ọdún ọdún kan.